Àwọn àfáà tó kọ́ alẹ́ Qur'an.
Àwọn náà lọ̀rọ̀ kàn kọ́ má bàa pẹ́ mọ́.
Àwọn bàbá tó kọ́ alẹ́ ìlìmí.
Tí wọ́n sọ wádìí ẹ lọ́ọ́ pè wá kọ́ wá sọ̀rọ̀.
Àwọn àfáà tán yìí wá kọ́ náà gbákọ̀ ayé.
Wọ́n ní kọ́lọ́wọ́n gbàgbé lórí kádàrá.
Wọ́n jẹ́ apàtíkó náà bí ìpè.
Àmọ́ ń tọ́ ọkọ ní ẹ lórí.
Wọ́n fọwọ́ sínú àwọn ìlọ̀lẹ̀ ìpè wa làbẹ́ kọ́ wá sọ̀rọ̀.
Wàhálà àti àjọ yọrí lórí wọn.
Bàbá alájà àgbà àtà tó bí wọn.
Rahimahumullah.
Bàbá alágége àtà tó bí wọn.
Rahimahumullah.
Bàbá àgbàlagbà jẹ àtà tó bí wọn.
Rahimahumullah.
Àfá àgbà tájúlẹ̀ àdábì. Àfá àgbà tájúlẹ̀ mọ́mìnì. Àfá àgbà tájúlẹ̀ àrífín. Àfá àgbà tájúlẹ̀ mọ́tàkì.
Rahimahumullah.
Àfá àgbà sí wà ní bàbá bígọ́rẹ̀, àfá Àlàbí ó kíjì pa.
Rahimahumullah.
Bàbá ló di Aláwùsá àfọ olóṣù, àfọ òde bàbá àta. Bàbá wa tẹ́rẹ́, àfá àdí ayò rẹ̀, Bàṣárù àdágbá. Bàbá wa gbà tákùtì, àfá bùbé, bàbá wọlé ọlá. Bàbá gbà ń sọ̀rọ̀, bàbá mi mọ́sà. Gbogbo ní kàràtì ògbógbó kàràtì ìmọ̀mọ́ àdínní bàbá tẹ̀mí mu. Ọjọ́ kò béèrè jẹ́ tìlẹ̀ ọ̀dára, Sùfìyánù sòrí, bàbá ní àlìkálí àgbà, bàbá ní ọlọ́rọ̀, bàbá ní alásà, bàbá ní aláta, bàbá àmọ́dà nídìí ọ̀nà, àfá dára bí, bàbá ìmọ̀mọ́ àdínní, bàbá wa àgbàndá kọ̀rọ̀, bàbá wa àgbàlá sùnmọ́ra, bàbá wa àgbà lókè ìpàkátà, bàbá ní aláìyá, bàbá wa àgbà ní olóògbé, bàbá wa àgbà ní ẹlẹ́hà, bàbá ní arúgbó, bàbá wa àgbà kátìbí, bàbá àgbà kútìbí, bàbá wa àgbà fáwọ́ àfá sàláàtì, bàbá àgbà ní sọlágbẹrú, bàbá àgbà lágàkà àfá dẹ̀mbọ́, bàbá àgbà sàlẹ̀ kòtò, sàlẹ̀ jẹrà, sàlẹ̀ Àkànní, sàlẹ̀ sàlẹ̀ kókó, sàlẹ̀ mọ́níyà, bàbá àgbà lámúnífò, bàbá àgbà ọlọ́rẹ̀, bàbá àgbà lágìlápá, bàbá àgbà láyédé, bàbá àgbà bàásùn, bàbá àgbà nájúmọ̀ dírì, bàbá wa àgbà Allahu Akbar, Allahu Akbar, bàbá àgbà nílànàṣẹ,
Rahimahumullah.
Bàbá àgbà lánàṣẹ, bàbá àgbà lágbélé, bàbá àgbà sògùlóòlù, bàbá wọn níyànjú, bàbá àgbà tó Yẹmí lórílé, bàbá ọlọ́wùmí lórílé, bàbá àgbà ní kòlófù, sọtàfù, màlẹ́fù, kótójìfù, máa kófù ìrẹ́fù, bàbá wà sí àgbáyé.
Rahimahumullah.
Bàbá àgbà Olùkadé, bàbá àgbà Allahu Akbar lákẹ́yẹdé, bàbá àgbà lè mọ́yàkí. Ogun yìí wọn bẹ́ẹ̀ tẹnu lọ́dọ̀ wọn lónìí, Ọlọ́run bá kẹ́ wọn sí i.
Àmín.
Àwọn tẹnu lọ́dọ̀ wọn náà, Ọlọ́run bá kẹ́ wọn sí i.
Àmín.
Àrọ́wọ́ yìí lára wa àdúpẹ́.
Adúpẹ́ dúpẹ́ dúpẹ́.
Adúpẹ́.
Àrọ́wọ́ yìí lára wa àdúpẹ́.
Adúpẹ́.
Gbogbo àwa tí a kéwù wa lọ́dọ̀ ká mọ́
Lọ́dọ̀ Kàmáàlì.
Àtàwọn tí wọ́n ké tí wọ́n lọ́dọ̀ ọmọ kéwù. Ẹwà àwọn dókítà ọ̀rùn wa tẹ́jẹ́ tàdàbíyà.
Tàdàbíyà.
Àtàwọn pòfẹ́sọ̀ wa tẹ́jẹ́ tàdàbíyà.
Tàdàbíyà.
Àjàjà onísànàwí pẹ̀lú ìdájí.
Ìdájí.
Níbi òun kálẹ̀ dé onílé dúníyà. Wọ́n ti fi ládàbí máa wá gbogbo àdàbíyà. Adúpẹ́ fún àwọn bàbá ṣẹ́yìn Kàmáàlì. Àrọ̀wọ̀ yìí lára wa àdúpẹ́.
Ti yá àrọ̀wọ̀ yìí lára wa. Àdúpẹ́. Àrọ̀wọ̀ yìí lára wa. Àdúpẹ́.
Mọ̀lánà ṣe
Gbogbo àwa tí a kéwù wa lọ́dọ̀ Kàmáàlì. Àtàwọn tí wọ́n ké tí wá lọ́dọ̀ ọ̀nà kéwù. Ẹwà wọn tó kí lóru wa sọ́jẹ́ tàdàbíyà. Àtàwọn púròfẹ́sọ̀ wa sọ́jẹ́ tàdàbíyà. Àjàjà onísàdẹ̀wí pẹ̀lú ìjáde. Níbi òwú kálẹ̀ dé òní dúró lọ. Wọ́n ti fi ládàbí náà wá gbogbo àdàbí wa. Adúpẹ́ fún àwọn bàbá.
Ṣẹ́yìn Kàmáàlì.
Àrọ̀wọ̀ yìí lára wa.
Adúpẹ́.
Dákun máa bá lé wọn jẹ́ tàbí Ọlọ́run. Dákun máa bá lé wọn jẹ́ tàbí Ọlọ́run. Ilé àfáàgbà
Tajul Adabi àti ilé Aláàjì àgbà Ṣéhù Kàmáàlì
àti gbogbo ilé àwọn
àbàwà tó kù.
Àbọ̀rẹ́ rẹ̀ bẹ̀ wọ́n
Ànábì Muhammad.
Dákun máa bá lé wọn jẹ́ tàbí Ọlọ́run. Àrọ̀wọ́.
Àrọ̀wọ̀ yìí lára wa àdúpẹ́. Àrọ̀wọ̀ yìí lára wa àdúpẹ́. Gbogbo àwọn tí a kéwù wá lọ́dọ̀ Kàmáàlì. Àtàwọn tí wọ́n ké Sànàwí pẹ̀lú ìdáde níbi òun kálẹ̀ dé onílé dúníyà. Wọ́n ti fi látàbí mọ̀ wá gbogbo àjàbíyá. Adúpẹ́ fún àwọn bàbá Ṣéhù Kàmálì. Àwọn yìí lára wa adúpẹ́. Àrọ̀wọ̀ yìí lára wa àdúpẹ́. Àrọ̀wọ̀ yìí lára wa àdúpẹ́. Gbogbo àwọn tí a kéwì lọ́dọ̀ Kàmálì. Àtàwọn tí wọ́n ké tí wọ́n sọ́jọ́ ọ̀nà kéwù. Ẹwà wọn tó kí sóòrù wa sọ́jọ́ ìgbàgbọ́ bíyà. Àtàwọn kúrò sẹ́sọ̀ wa sọ́jọ́ ìgbàgbọ́ bíyà. Àjàjà oní sànàwí pẹ̀lú ìdádí. Òun sáré dé òní Jésù bíyà. Wákìlì lọ́jọ́ bímọ gbogbo ẹ̀dá bíyà. Adúpẹ́ fún àwọn bàbá Ṣéhù Kàmálì.
Ṣé wọ́n lọ́mọ tí mo wá àbí Ọlọ́run? Ṣé wọ́n lọ́mọ tí mo wá?
Ràbí Ọlọ́run, àtọkùnrin àtọ́bìnrin, ọ̀nà tí mo bí.
Àpọ̀ máa
Gbọ́dọ̀ mi tí mo bá sọ́dọ̀
Láwọn ọjọ́ àbá Ṣéhù Kàmálì.
Ìgbà tó bá jọba mọ́ àti ìdìbò púpọ̀. Bẹ̀tìlẹ̀ wúkọ́ nínú àtọ́ yóò ṣe sùúrù.
Láwọn ọjọ́ àbá
Àwọn bàbá wà lágbàjì.
Tọ́lá máa tó bá jọ bàbá a ní mi máa púpọ̀.
Bẹ̀tìlẹ̀ wúkọ́ nínú àtọ́ á ní ládàá bí kan.
Lẹ́wọ̀n tó bá bá wa Ṣéhù Ádámà. Lọ́wọ́ máa tó bá tó bàbá. A ní mi máa púpọ̀. Kò sì ní dá ìwọ̀ sí ilé dúníyàn. Bàbá náà kékeré kì í bínú kí wọ́n sì ní wọ́n kọ́.
Olúwa lọ́wọ́ níbi kan, àwọn àbá ni wọ́n lé ọ̀tún òkè ọ̀tún bẹ̀rẹ̀.
Masha Allah.
Ìyọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, fàyàbalẹ̀ Ọlọ́run. Ẹ̀yin abẹ́ ẹ̀kọ́ kabalẹ̀ kẹ́ sọ̀rọ̀ dùnú. Èmi Ọlọ́run ó dúró tẹ̀ yóò ní ìbàjẹ́ Ọlọ́run mi kò bá wà fà.
Àmín.
Bẹ́ẹ̀ àbá ti bá dá tẹ̀lé sí ní ìbàjẹ́ wọn jù Ọlọ́run.
Àmín. Àmín.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa
Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
Ọlọ́run má ṣàjá sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kó ṣe á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má jà ṣubú Ọlọ́run.
Àmín. Àmín.
Wà sí wọn lásán.
Ẹja ṣe níwọ̀n ká lè máa lọ bí ó tún kàn. Tìyàntìyàn kọ́.
Àbá àtọ́jà.
Àrùnsọ Ọlọ́run ọba yín.
Àmín.
Wọ́n ní kí ló ojúṣe ìjọba sí aráàlú lásìkò yìí?
Ọ̀rọ̀ ńlá lẹ béèrè yìí, kì í sọ̀rọ̀ òní nìkan.
Kí ni ojúṣe ìjọba sí aráàlú
Sí aráàlú
Lásìkò yìí.
àkókò yìí?
Fún àkókò yìí, lákòókò tá a wà ń bẹ̀ yìí.
Tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí.
Pẹ̀lú bá a ti ń bá a lọ lábàá yìí.
Káì.
Eléyìí tó wà bí ìkópe náà.
Náà.
Náà èmi rèé.
Olórí tó wà bí ìdá.
Náà èmi rèé.
Ẹ ní sórí ikú láíláí.
Àmín. Àmín.
Ẹ dákun jọ̀mọ́.
Ẹ dákun torí Ọlọ́run.
Ní a bá ti fún yàn tọ́pìkì yìí,
Náà.
ọbẹ̀ kéèyàn kú ìjọba bẹ́ẹ̀. Ẹ̀yin tí a wá fún wa tọ́pìkì yìí, ọmọ ìjọba ni.
Bẹ́ẹ̀ni.
Yes.
Onídọ̀ torí ọbẹ̀ Hamzat ọmọ Ṣèyí.
Ọmọ ṣèyí tí gbogbo ayé mọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. Kọ́.
Ẹ dákun.
Ẹ dákun.
Ní a bá ti wá fi hàn lórí tọ́pìkì yìí o.
Wọ́n ní ẹ wá bújọba Ẹ̀yin ìjọba náà ẹ sì bìá.
Wọ́n ní ká kú ìjọba ni. Àfa.
Àrùnsọ Ọlọ́run ọba yín.
Èmi wá jẹ́ kanú àfa tí èsì kíni tí èkú jọba.
Náà náà kí alábìyẹn ṣe mo la tí ìtú Kùránì dé.
Wọ́n rẹ́ kí ìjọba nìkan.
Àìkú yẹn àwọn èkú yẹn nígbà wọ́n ti bú wa sẹ́ẹ̀rí kábíyèsí rí ni.
A máa ń ṣàlàyé fún yàn.
Àwọn àlàyé ni.
Mo jẹ́ àfa tí èsì kíni tí èkú
Tí èkú yẹn. Lẹ́yìn ká sọ̀rọ̀ Ọlọ́run ká máa lọ.
Láfẹ̀ẹ́ bú ṣe. Masha Allah.
Bàbá wa Òjó, Ọlọ́run ló pàtàkì yín púpọ̀.
Masha Allah.
Ọlọ́run lọ́pọ̀ yín lé o.
Ẹ wá níwà tó dáa.
Bẹ́ẹ̀ni.
Àtàwọn yòókù yìí tẹ̀lé wà bẹ́ẹ̀ o.
Ẹ̀ẹ́dọ̀ jòkó.
Kálukú sà wọn ò lè gbé sára wọ́n sà wá ń kéé sí.
Wọ́n sà wá ń kí yín ìwà ní.
Ìwà tẹ́ ẹ̀ wù ní ẹ múra sí o.
Ìwà ní.
Ọlọ́run nípa dáadáa yìí jẹ́.
Àmín. Àmín.
Àti gbogbo àwọn yòókù náà láwọn níbi bẹ́ẹ̀ tí.
Àmín.
Àmín.
Dáadáa yóò ní bàjẹ́.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Lẹ́yìn àwọn tí wọ́n wá kí wọ́n o. Bàbá wa òjò wá ní gbogbo ẹ̀yìn yòókù àwọn yóò dá yín.
Wọ́n láwọn yọ̀ǹda yín kì í ṣe tẹ̀sẹ̀ nígbà fáìnì.
Wọ́n láwọn yóò dá yín.
Kálukú ó jòkó láàyè ẹ̀.
Ẹ kú àpọ́nlé wọ́n láwọn mọ̀ pé màpọ́nlé àwọn ọlọ́wọ́n mọ̀ àpọ́nlé èyí náà.
Àmín. Àmín.
Bẹ́ẹ̀ bá dìde wá nísìnyí ìjọba àpáni.
Ọyẹ ẹja sọ níwọ̀n ká máa lọ.
Ẹni tó bá fún arúgbó tọ́bíkì yìí, wọ́n ní ká kú ìjọba ni.
Àwọn èsì ìlú yàn.
Bàbá wa wo ọ̀pọ̀lọpọ̀ wá sí ibi tí mo ti ṣe. Torí
Alhamdulillah.
ẹni bá lá tí mo ti ní fáìlì bẹ́ẹ̀ yìí wá dìde wá.
Àní ẹ má wàá mọ́.
Ẹ̀ wọ́n lówó ni wọ́n fẹ́ tẹ̀sí fáìlì mi wò ni. Ẹ bá ti kí wọn tẹ́ máa bọ̀ wá ní ẹ bá wọ̀ ní ẹ méjì máa bọ̀ ní.
Bámi ẹ máa bọ̀.
Ẹ bá bọ̀ wá.
Ẹ wá ní.
Ọkùnrin ẹ̀yìn náà bá gbé bá gbé bá gbé.
Bàbá. Ó tún kẹ́ lómi.
Ẹ má bọ̀ wá, ẹ má bọ̀.
Ó tún kẹ́ lómi ẹ máa bọ̀.
Ẹ wá kí bàbá náà ní.
Ẹ wá kí ẹ sà ẹ má bọ̀ wá.
Ẹ má bọ̀ wá kí bàbá náà Ẹ tí kíyàn tán.
Ní kí èṣù yàn.
Ẹ bá mi lọ.
Ẹ kí bàbá ní ẹ̀ lè kí àwọn tó jòkó náà.
Ẹ bá mú 10,000 lọ́wọ́ ni.
10,000.
Èyí náà mú 10,000.
Ẹ gbọ́rọ̀ sí bàbá lẹ́nu.
10 ni mo pè é ẹ̀dá kan tún.
Àdàkọ̀ Rárá àtọ́rọ̀.
Ọ̀tọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ rárá ọ̀tọ̀rọ̀.
Owó fáìnì ni.
Fáìnì ni ṣe bá sọfín ní.
Wọ́n fáìnì yín méjì nìkan ẹ lọ wẹ́.
Èmi kọ́ àní tẹ́ mo fẹ́ lò ní. Mo fẹ́ lò ní 10,000 lọ́wọ́ yìí. Bàbá yìí nàní tí bọ̀ wá.
Àwọn bọ̀ abẹ́lì.
Bàbá yìí nàní tí bọ̀ wá.
Ẹ gbà lọ, ẹ má gbà lọ.
Táwọn tí mo ní bẹ́ẹ̀ bá tí mi wá kí bàbá yọ gbà fáàní èyí wá dìde. Ọlọ́wọ́n sàlékún àlùbáríkà yìí.
Àmín.
Àdúrà yóò gbẹ̀dì báyìí lọ́pọ̀ yìí. Ara bàbá náà gbà á mọ́. Bàbá ọlọ́wọ́n ní kẹ́yìn lábùkù láyé láyé.
Àmín.
Ọlọ́wọ́n àfọ àlọ́dọ̀ lọ.
Àmín.
Ẹ rí Allahu Akbar.
Kẹbíyọ̀.
Bàbá wa Òjó, ìgbà tá à ń lò lọ́wọ́ yìí, ẹni bá sọ́dí Ọlọ́run
Bàbá lágbọ̀ yí Ọlọ́run dáadáa.
yọmọ ìpè kò sí ìjọba kẹtọ́ dídà.
Síjọba tó tó bẹ́ẹ̀.
Kọ́dà ìdí tó gbé láti lẹ̀.
Ẹgbẹ́ láti ilẹ̀.
Babalábàbà ìjọba kò tó bẹ́ẹ̀.
Kò tó bẹ́ẹ̀.
Yes, of course.
Kó nǹkan fìyà jẹ aráàlú tọ́lọ́mù fìyà jẹ.
Allah. Kò síjọba tẹ́ni ẹgbẹ́ bẹ́ẹ̀.
Kai.
Tí ó pọ́ wọn fìyà jẹ aráàlú tọ́lọ́mù fìyà jẹ.
Ah. Tàbí ìjọba òun.
Ta ló bí? Mọ ìjọba kò tí pọ̀ tí ò lóko lọ́wọ́.
Kò ní ti ń bọ̀. Kò ní ti ń bọ̀.
Ọlọ́run ló mọ̀ fìyà jẹ wọn, wọn ló mọ̀ fìyà jẹ wọn táwọn wọn.
Tàwa tàwa nìwọ. Ọba béèrè yàtọ̀ yàtọ̀ ajẹ ló kù.
Allah.
Táwa ni babalábàbà ìjọba tó ká
Àbí tó so.
láti gbé ìyà kó lérí ìlú tọ́lọ̀ bá lòun sí tá àti fìyà jẹ wọn.
Kò sí. Òun náà yà máa jẹ akíṣe ó lè má tó tara yòókù.
Babalábàbà ìjọba wo ni wọ́n bí dà tó lè gbé ìyà kó lérí ìlú tí ìjọba sọ kéde fúnra mi ní dáṣẹ́gà fún ọ.
Kò sí.
Kai.
That is it.
Allah Akbar.
Bàbá gbogbo ayé lónìí Ọlọ́run dáṣẹ́gà fún
Wọ́n dá yín lóhùn. Ọlọ́run ní ń dáṣẹ̀ rí àbáyé.
Ọwọ́ Ọlọ́run ni.
Tọ́lá àwọn káàkiri àwádìí.
A béèrè.
Àkọ́kọ́, Nàìjíríà táwa bẹ́ẹ̀ lè kó tí ń tẹ̀ jù lágbàáyé lónìí.
Okay. Allah. Ayakumullah.
Àfa Nàìjíríà tá mẹ́mẹ́ yìí lè kó ti dẹ̀ jù lágbàáyé.
Bàbá.
Okay.
Ibi táwọn ìlú kan ti rà ní 2,500 per litre lórílẹ̀-èdè kan. 2,500 per litre
Per litre.
lórílẹ̀-èdè kan. Mistake tìjọba àjọ wọn mọ̀ o.
Àánú ayọ̀ fún wọn.
Bàbá.
Wọ́n dá yín lóhùn.
Bàbá Òjó ọgbà tó jòkó yìí púpọ̀. Ọlọ́run sí lágbàá inú ọjà yìí. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá tẹ́ ẹ dágbà rí o, àṣírí yóò lè tú látẹ̀ kìíyà.
Àmín. Àmín.
Ọlọ́run ní láṣẹ rí àbúrò orílẹ̀-èdè lọ́wọ́. Tọ́ba fẹ́ kí tòun yọ fóun bẹ́ẹ̀, wọ́n ní wọ́n ti rìn. Gbogbo nǹkan là ń darí síjọba lọ́wọ́ báyìí nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Bàbá Òjó kọ́dà òòrùn tọ́ba rán jù lárán jù akíkó síjọba. Àrùn ìjọba òjò wa ní
Ìjọba sọ ni wọ́n rán ní.
ẹ wòrùn àgbákòtà lórí lásìkò ìjọba yìí sóò lọ́nà rùn.
Òun kọ́.
Allah.
Bójú bá pọ̀ tó pọ̀ tí ń fàtẹ́gùn tí ń gbé ní tí ń bí sọ́ọ̀bù ayé ìjọba òun ni àwa ní.
Àwọn ọmọdé
Irú ìjọba wo nìyí?
Irú òjò àgbákò ìjọba lásìkò ìjọba yìí àríwẹ̀ ìbá ìjọba yóò mọ̀ dáa.
La ilaha
Ṣé ìjọba lọ́rọ̀ jù? Ṣé ìjọba lọ́fọ́tẹ́gùn?
La.
Ìjọba ń ferí gbé ni.
Àfáà yìí.
Ayakumullah.
Ẹja wọ́n pè kí àwọn alábàbí kí ní àròjù ila Allah.
Kásẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run.
Ẹja sẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run.
Ajá wa ti ferí kómi kámọ̀nà ilé olówó wa.
Àfáà yìí.
Àrùsọ́lọ́wọ́n bá yín.
Ayé àtọ́lọ̀ tí wọ́n fún aláti bá ọtí kìí láwà.
Ẹja ké níwọ̀n ká lè máa lọ bí ọkàn.
Àmọ́ bí nǹkan bá wà ní kó tilẹ̀ kí lójúṣe ìjọba?
Náà.
Kí lójúṣe ìjọba?
Bó ti rí yìí náà.
Bàbá.
Wọ́n dá yín lóhùn.
Palliative tíjọba ń pín kọ́lọ́kàn.
Èyí ń kọ́ lọ́kàn. Ìjọba mélòó láyé jẹ́ èèyàn mélòó lọ́kàn? Èèyàn mélòó lórí ìgbà?
Palliative kọ́lọ́kàn.
Èèyàn mélòó lórí ìgbà? Lẹ́nìkan ti gbà tó lóògùn ẹ̀ lé.
Mo sọ ní wáàsí kan.
La ilaha
Kí lẹ sọ jàre?
Gọ́ọ̀nà tó ní ká gba palliative ní state yóò tí ì báwò díẹ̀.
Náà.
Sẹ́nẹ́tọ̀ tó wú bẹ́ẹ̀. Pírẹsidẹ́ǹtì wo ló wí? Ọ̀nà nípa sọ̀rọ̀ wo ló wí? Tá bá ní ìyá lẹ́yìn káwọ̀ tó àgbà tiwa ó ti ìyá rẹ̀ tiwájú.
Kí àyọ̀ ṣáájú.
Àfa táwọn ìyàwó ilé wọn náà tẹ̀lé.
Táwọn obìnrin wọn tẹ̀lé.
Yes.
Wọ́n wá tó kátó yìí.
Kájọ lè gba palliative. Níbo?
Ọlọ́mọlọ́mọ wọn àdá olùjíṣẹ́ fún wọn lánàá.
Mo ló bi òwú mi, onímọ̀mù mákà níbọ̀ wá so igi. Mọ́mù àbákàlì kìá mà wá, òwú mi ò pé méjì.
Bàbá yìí.
Èmi tẹ̀lé yìí.
Ọlọ́mọlọ́mọ wọn àdá.
Ẹ wọ́n wá ní sẹ́kó jíṣẹ́ fún wọ̀ lánàá.
Iṣẹ́ wọn ní ọmọ ẹ̀jẹ̀.
Èmi kò yé mi tó.
La ilaha illallah.
Àfáà yìí.
Bàbá.
Ṣé palliative tí ìjọba pẹ̀lẹ́ rẹ̀ bí ìrẹsì gbogbo méjì méjì?
Ìrẹsì táwọn náà lè jẹ.
Ṣé tí ń ṣe wá nìyẹn?
Wọ́n pe bútálíkà oṣù kan lọ́kọ́ fi ṣàkúta kó tó rí sí.
Eh?
Àfáà yìí.
Èmi tẹ̀lé yìí.
Ṣé nǹkan tó ṣe wá nìyẹn?
Ṣé wàá nù? Ògùn.
Ọlọ́run dá sẹ̀ríà fún wa èyí ń kà fún. Ọlọ́run dá sẹ̀ríà fún wa èyí ń kà fún.
La ilaha illallah.
Àfáà yìí.
Bàbá.
Ayakumullah.
Owó tẹ́ ẹ fẹ́ fi ra palliative ẹ lọ fi wo tútù sí ti ń ṣe wá.
Ń bo laburú yìí ti ń ṣẹlẹ̀ gangan?
Owó jẹ lọ́wọ́ rẹ ní ìwọ ìjọba.
Lọ́nà alájọṣepọ̀.
Bí ètí ń dá sí ọ̀ma.
Ọ̀mọ́ làwọn ti fẹ́yàwó Àwọn kò yí ẹ sí náà.
Bí ètí ń rà rẹ̀ sí ọ̀ma. Bí ètí ń rẹ̀ lùbọ́ ọ̀ma. Bí ètí ń ra gàrí ọ̀ma.
Wọ́n lè ní wọ sọ́sọ́hùn mi kò yí ọ.
Nǹkan yìí wá lé owó yíwọ́ kìí sọwọ́ ọ̀lọ́wọ́ Ọlọ́run.
Ọwọ́ Ọlọ́run ló ti wá.
Allah.
Àfáà yìí.
Bàbá.
Àmọ́ kan wọ́n sọ gbogbo wa ní báárà.
Wọ́n sọ wá dà bẹ́ẹ̀.
Àfáà yìí.
Akramakumul karim.
Wọ́n ní ẹ wá sí local government. Wọ́n ní ẹ wá tó ká gba palliative ìjọba fi wá sí ẹ̀yẹ.
Yẹ̀yẹ́ wọn fi á ṣe
Èyí sojú ìṣèlú.
ojúṣe kọ́.
Èyí yẹ̀yẹ́ wa
Ẹ wá fẹ̀sìn ara yín hàn ní ìwọ̀n fi àfún kálukú náà wá lọ yà.
Oh.
Bí wọ́n ti ṣe mistake. Ẹ wó tútù sọ́nà tára bá gbà ní wá.
Táyọ̀ ó fi dẹ̀ wá.
Bẹ́ẹ̀ bá rí 100% ẹ̀ ṣe mọ́ ẹ̀sìn 50%.
Káwọn èèyàn náà rí pé tí ẹ gbìyànjú.
That is number one.
Èmi.
Na'am.
Number two, owó tẹ́ ẹ yọ lérí wa tẹ́ ẹ pè ní subsidy tẹ́ ẹ yọ lérí wa tẹ́ ẹ wá fi kún owó àwọn gómìnà tẹ́ ẹ pè ní allocation.
Tẹ́ yọ lérí wa.
Àfa Tẹ́ ẹ fi kún àwọn governors tẹ́ ẹ pè ní allocation.
Bàbá.
Ìyẹn ń allocation o, ẹ increase owó táwọn gómìnà ó jí gbé ni o.
Kìí ṣe fúnlu wọn.
Ìkópa tẹ́ ẹ ṣe.
Àwọn gómìnà lẹ́sẹ̀ fún.
Owó táwọn gómìnà ó jí kó lọ ẹ increase ẹ̀ fún wa ní ẹ pè ní àfa náà ní ìkópa tẹ́lẹ̀ yọ lérí subsidy tiwa.
Allah.
Ni wọ́n fi kún ìkópa fáwọn governors.
Kai.
Ẹ̀bùn mi máa mú ẹlọ́dẹ àdúgbò kú ẹ̀wọ̀n lẹ́rọ lọ́wọ́.
Oh.
Bẹ́ẹ̀ bá yẹ báyìí pé bẹ́ẹ̀ ti yọ subsidy ẹ fẹ́ rárá àdú lọ́wọ́. Àfa yìí ẹ wá béèrè pé àwọn wò ní gba 30,000 tẹ́lẹ̀ ẹ sọ ọ́ di 90,000.
Bàbá.
Yes.
Àwa náà
Ẹ ti ń gba 90,000 ọmọ gba 270,000.
Àwa náà àná ń bẹ̀nu.
Yes.
Àníbà ná.
Àfa yìí tọ́ ẹgẹ́ bí nǹkan ti wọ́n lẹ́yìn bá jẹ́ kó àwọn òṣìṣẹ́ náà ga.
Bàbá. Ládùúgbò ní máa kíbò sí tó báyìí bá tiẹ̀ ké níwọ̀n ní ọ̀jẹ́.
Bẹ́ẹ̀ bá 100% ṣe máa ṣe 50.
Wọn ò sì yún rárá, kọ́ra wọn ò sì dákan.
Àfa yìí ìkópa location ìkópa káwọn gómìnà tó owó tó ń jí kókó lè pọ̀ sí.
Bàbá.
Àwọn gómìnà lẹ́sẹ̀ fún kèése Kèése Aráàlú kọ́ o.
Àwọn ẹ̀rọ lọ́wọ́ kèsì tálákà. Kèése aráàlú. Ìjọba ṣe mistake látòkè bẹ́ẹ̀.
Wọ́n ṣe wọ́n wá ń fún àgbẹ̀ lérí tálíkà.
Àfa yìí ọ̀rọ̀ yìí wá dàbí ìgbà tẹ́ kí n dábàá wá tálíkà Nàìjíríà.
Àtàní jẹ́ bẹ́ẹ̀. Ok.
Ẹ wá gba ransom yìí wa ẹ lọ pé fún àwọn gómìnà.
La ilaha illallah.
Ẹ di ẹ kidnap wa.
Wọ́n tí ọmọ Nàìjíríà kó.
Ẹ wá gba ransom yìí wa ẹ pè fún àwọn governors.
Ẹ wá ń pè fáwọn gómìnà.
Ìtumọ̀ rẹ̀.
Àwọn tá a kọ́ lù tiẹ̀ owó wọn lè.
Àwọn tá a kó lu tiẹ̀, owó wọn ní àti yọ tiwa.
Àwọn tẹ kó lẹ́yìn tẹ kó lẹ́kọ̀ọ́ ẹ̀fọn alówó tẹ̀kọ́. Àwọn tẹ kó Kwara ẹ̀fọn alówó Kwara. Àwọn tẹ kó lọ́yọ̀ ẹ̀fọn alówó Ọ̀yọ́.
Ẹ̀fọn lówó tọ̀yọ́. Àjà yín gbé o.
Àjẹ yín gbé o.
Fún yín lówó.
Fún yín lówó.
لا تحسبن كل من لم يسعد ضعفاء.
Àmọ́ ìgbà tá a lò lọ́wọ́ yìí, àbá yìí, gbogbo àròjọ ìlànà.
Bàbá. Ẹjẹ́ asẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run.
Ẹjẹ́ padà kásẹ̀rí padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Fíìmà yaqulu lahu li nabiyyihi Musa alayhi salatu wa salam.
Alayhi salatu wa salam.
Nínú ọ̀rọ̀ tọ́lọ̀ fún bá níbi Musa, níbi tí a tà pé ní sọ̀hófì Musa alayhi salatu wa salam.
Hayyakumullah.
عليه السلام.
Ya ibna Adam, ọmọ nàbí Adama, ana alladhi khalaqtuka.
Ọmọ ànábì Ádámà. Èmi mo dá yín.
Èmi mo dá o. Ẹnà dá mi, èmi mo dá.
Ẹni tí ọ̀dá èmi mo dá.
Bàbá yìí, ẹni tí ọmọ rẹ̀ tí ọmọ ọ̀rọ̀, èmi mo dá.
Yes.
Ẹni ọwọ́ aṣayé èmi mo dá.
Ẹni wọ́n máa sépèlé, èmi mo dá.
Ẹni wọ́n máa fi ṣayé Ọlọ́run ló dá.
Ẹni wọ́n máa ṣàdúrà fún, èmi mo dá.
Ẹni ayé ọmọ sí Ọlọ́run ló dá.
Bàbá yìí, èmi Ọlọ́run mo dá o.
Ayakum.
Wà á nílẹ̀ bí ọ̀sákítúkà. Èmi Ọlọ́run ní sì máa pèsè fún ọ.
Jíjẹ múmu rẹ̀ Ọlọ́run ló wà.
Ó ti máa ná, ó ti máa jẹ, ó ti máa wọ̀, ó ti máa lò, èmi Ọlọ́run ní máa pèsè.
Allah, Allah.
Wà á nà lẹ́rí àyẹ́túkà. Bàbá yìí, èmi ní máa yìí ọ, èmi mo yìí ọ.
Yes.
Ọjọ́ máa bẹ.
Bàbá.
Èmi mo ní ọmọ abẹ.
Bẹ́ẹ̀ni.
Wà á nà lẹ́rí àmà àmàtúkà.
Èmi náà ni wọ́n pa ọ́.
Èmi náà ní tó padà pa ọ́.
Kai.
Èmi tí mo ní ọmọ abẹ mi Ọlọ́run náà ní padà sí kíni?
Ní padà pa ọ́.
Wà á nà lẹ́rí àbáfúkà. Àbá yìí, èmi bá tó pa ọ́ tán, èmi Ọlọ́run náà ní tó gbé ọ̀dìdì.
Wá ṣèṣì ló ń tọ́ ọba yé ṣe.
Àbá tó ga.
Bàbá
Wà á nà lẹ́rí wàhásì búkà bì má àbílítà. Èmi Ọlọ́run náà ní tí wọ́n ṣèṣì ló gbogbo tó ọba sí. Mi máa sì fún ẹ.
Ètò òṣètò dáa.
Èmi máa kà tìrẹ. Àbá yìí, fa in àbílítà bì í kọ́ ira.
Bàbá.
Tó bá yẹ pé ntọ́ báyìí rẹ̀ sábà dé rere, ràyètà wúrí. Wà in àbílítà ṣáwúrán tó ẹ bá gbà kó lọ́ba báyìí sí, ràyètà wúrí má àrọ́ bìkà níwájú Ọlọ́run.
لا تحسبن.
Àmọ́ jẹjẹ kó àdó lórí.
أكرمكم الكريم.
Wàlá tàbùlíkù nàfúsí kàdọ́rọ́ wàlá nàfà. Ipá yọ kankan kan láti ṣe fún àyọ̀ màlúù àdámà. Àfáà yìí, ò lè fara nílé, ò lè ṣàǹfààní fún ẹ.
O lè gbérí
Wàlá mọ́wútá ò lè bá rẹ̀. Wàlá àyàtá ò lè máa bẹ ní lọ. Àfáà yìí, ò lè máa bẹ ní fúnra
Ò lè yé rẹ̀.
O lè yéra ẹ.
Wàlá nùsùúrà ò lè kóra rẹ̀ jọ fún ẹ gbọ́dọ̀ ìbí Ọlọ́run tí bá kú ẹ.
Ya subhanallah.
Wow, wow, wow.
Ìjọba sí nípa sọ́dọ̀ lọ́nà. Ọlọ́run wá fún wa láti wọ́n tíìkì.
Náà.
Ńlọ tíìkì ló bá rí báyìí. Táyé bá rí báyìí.
Ní gbogbo nǹkan ọ̀rọ̀ tá lójútu ẹ̀ mọ́.
Aráàlú ò lójútu ìjọba.
Ìjọba ò
Ìjọba ò lójútu aráàlú. Àbá yìí,
Kálukú ò lójútu ara wọn.
Kálukú ò rójútu ara wọn.
Ọlọ́run ẹsẹ̀ ní padà sílẹ̀ ìlú ọ̀nà kan ó ní tó sẹ́kìtì ìwúrọ̀ bà kọ́.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àti bàwọ́ ti jọ
بسم الله الرحمن الرحيم.
All right.
وبه نستعين. رب زدني علما. وقلت استغفروا ربكم.
Gbogbo yín pátápátá ẹ tètè wá foríjì wá sẹ́dẹ̀ mi Ọlọ́run.
إنه كان غفارا.
Ọyẹ nìkan lẹ̀ o. Ẹ̀yin àfa ẹsẹ̀ rí.
إنه كان غفارا.
Ẹ̀yin ìjọba ẹsẹ̀ rí.
إنه كان غفارا.
Ẹ̀yin ọlọ́jà ẹsẹ̀ rí.
إنه كان غفارا.
Ẹ̀yin lọ́ba lọ́ba ẹsẹ̀ rí.
إنه كان غفارا.
Ẹ̀yin lóyè lóyè ẹsẹ̀ rí.
إنه كان غفارا.
Ìyá lọ́jà bàbá lọ́jà ẹsẹ̀ rí.
إنه كان غفارا.
Kí ló wí?
Ọmọ ọjà náà sẹ́rí o.
Ọmọ ọjà lọ́kùnrin sẹ́rí. Ọmọ ọjà lóbìnrin sẹ́rí.
إنه كان غفارا.
Ẹ̀yin ọlọ́pàá ẹ̀yin náà ẹsẹ̀ rí.
إنه كان غفارا.
Kàkẹ́ ànábì.
Àwọn ọlọ́pàá tiẹ̀ gbọ́dọ̀ sẹ́rí.
Àwọn sọ́jà, àwọn civil defence, àwọn kọ̀rẹ́kísánà, kọ́dà àwọn VGN, àwọn vigilante, Àmọ̀tẹ́kùn ẹsẹ̀ rí.
Kọ́dà Àmọ̀tẹ́kùn,
إنه كان غفارا.
Kàkẹ́ ànábì, ẹ̀yin ìmáàmù ìmáàmù ẹsẹ̀ rí.
إنه كان غفارا.
Kí ló wí?
Ẹ̀yin àfọ̀ wá sí ẹ̀yin náà sẹ́rí.
Ẹ̀yin ajánẹ́sì, ẹ̀yin náà ẹsẹ̀ rí.
إنه كان غفارا.
Gbogbo wa ni kájọ sẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run.
يرسل السماء عليكم مدرارا.
Bẹ́ẹ̀ bá ti wá lè sẹ́rí padà, innahu kana ghaffara.
إنه كان غفارا.
A sì pọ̀ Ọlọ́run bá yà pẹ̀lú. Wàláhì ọ̀run ti ká sáwọ́.
يرسل السماء عليكم مدرارا.
Bọ́lọ̀ bá ti wá lóun fèrè jì wá tó báyìí, èrìsí àlékún kí ló wí?
ويمددكم يرسل السماء عليكم مدرارا.
Ìdẹ̀kùn sì máa sọ láti sánmà, ìdẹ̀kùn máa sọ.
Àánú ọmọ
يرسل السماء عليكم مدرارا.
Àánú máa sọ, ìkẹ́ máa sọ.
orí ọmọ
يرسل السماء عليكم مدرارا.
A sì gbàgbé pé nǹkan ti lè mọ́ wa rí, á gbàgbé.
يرسل السماء عليكم مدرارا.
Aráàlú ó ronú ti ìjọba, ìjọba yóò ronú ti aráàlú.
يرسل السماء عليكم مدرارا.
A bá sẹ́rí padà sọ́dọ̀ náà, táàrin tó péjọba ni ó sì. Bí ìyàwó ti mọ ọmọ kálukú lọ́gọ̀ọ́rùn mọ́ ìyà.
Kai.
lọ́mọ ọmọ kálukú lọ́gọ́rùn-ún.
Wàláì.
Yé.
Àfi ká tètè sẹ́rí.
Àfi ká sẹ́rí.
Ẹnu wọn bá dáa jẹ iná tó nù ya. Ọlọ́mọdé àkókò lè sùn.
Ipá ìjọba ọ̀gá o.
Níbo?
Ọlọ́run ní dára o.
Ọlọ́run ní ń dára o.
Ipá ìjọba ọ̀gá o.
Ọ̀ràn ọ̀ràn.
Àfàwọ́ àtijọba kájọ sí padà sọ́dọ̀ lọ lásìkò yìí. Ipá ìjọba kankan tó lè ṣe lásìkò yìí.
Ẹnìkan má fojú kọjá àtàwọn rẹ̀.
Àfi kájọ padà sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní dára lọ́wọ́ yìí. Àbá yìí,
Bàbá.
Bàbá.
ọba tí wọ́n ń dára ó tún àgbà kárònú.
Ká tó ronú.
Kárònú.
Náà.
Nítorí wípé sáà tá à ń bẹ́ẹ̀ yóò padà dá. Ìgbà yóò padà dá. Àwọn òdì kejì wa lókè ọ̀yà lọ́hùn.
Okay.
Àwọn ọmọ wa sáré kó má dà. Torí wọ́n mọ̀ pé orí yìí pé Yorùbá padà wá sí ọ̀dà àgbà.
Kai.
Allahu akbar.
Ayakumullah.
Àbá yìí,
Bàbá.
Bàbá.
òní tí máa ń dùn mí pẹ̀lú àwọn tá a ṣe ní Yorùbá.
Ìmọ̀ ń dún yàn, ìmọ̀ káyàn lága.
Na'am.
Àní faradà sí èkẹ́.
Eh?
Yorùbá kọ́ ni Yorùbá kọ́ ni ìjà tí ń jẹ là ń mọ̀.
Ọdún kìlú ìlú ọdún kìlú ọmọ ìyá wa débẹ̀ ní ọdún kìlú.
Èyí tá ń jẹ lọ́wọ́ la mọ̀. Njò ná, njò ní ná. Ẹdún kejì lónìí, ọkàn wá, tá a láwa lọ́kàn tó sì kàn wá.
Ẹ sọ fún mi. Lásìkò táwọn Haúsá ti bẹ̀bẹ̀ tó ara ni wá, Haúsá mélòó ló sì wọ́de?
Haúsá mélòó?
Mafi.
Haúsá mélòó lọ́wọ́de?
Mafi.
Haúsá mélòó lọ́wọ́ sórí social media tó bọ́ ara lẹ̀ sí òhò?
Mafi.
Àwọn Yorùbá yìí náà. Àwọn tó láwọn obìnrin kẹtọ́ kọ́ mú ta, wọ́n tún yóò dílé.
Wọ́n wé sí.
Akọ
Àfa láì wọ pátá, láì wọ kọ́mú.
Bàbá. Láì wọ kọ́ mú.
Wọ́n wá sa ọjọ́ bí àwọn mọ́kànlá.
Àwọn ti bínú tán báyìí o.
Àwọn ti bínú tó ìjọba wọn.
Ẹ bínú tán àbẹ́ ìfira yín sẹ̀sí.
Wọ́n wá tó aṣọ òkú láì lórí social media.
Àwọn ṣèdí bálabàlà.
Ní balabala, wọ́n sì ní wòlòwòlò.
يرسل السماء عليكم مدرارا.
Gbogbo nǹkan Yorùbá ní máa yíwọ́ pé àìní faradà.
Kai.
Àìní faradà kẹ́kẹ́. Nǹkan ọ̀gbọ̀rọ̀ palẹ̀ wa báyìí láì sí bí mélòó kan àti lára sí ara wa lérí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àìní faradà. Káwá darí padà sọ́dọ̀ Ọlọ́run káfà àdúrà àti ọmọ ìyá wa lẹ́yìn kọ̀ọ̀kan.
La ilaha illallah.
Àbíkọ́ sábà yìí.
A lè sá àkọ́mọ́rí ṣe.
Ibi táwọn kan ti ń sàkọ́ ló mọ́ ìlú sí. Àwọn táwa nínú àwọn àdúrà ti bí wa.
Kai.
Àbíkú wá ṣe pé.
Ta ló sọ pé gbogbo ẹ̀ lọ́mọdé tó dùn lọ? Ta ló sọ pé gbogbo ẹ̀ lọ́mọdé tó dùn lọ tó ní jẹ tó kù?
Ebi Nàìjíríà òun náà ti dáa rí.
Ah, yes, of course.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ?
Ó ti dáa rí náà.
Wọ́n mọ̀ jẹ tó dùn kò ní jẹ tó kù.
O rọ́gbọ̀n ẹ̀dá.
Wọ́n gẹ fún ẹ kó tutù kó ọmọ kan lẹ́nu ọmọ jẹ mọ́ ni. Alájẹ mọ́ kó kì í ẹ ti kọjá bẹ́ẹ̀.
Wọ́n ti ní ọmọ ìjẹ yẹn mọ́.
Alájẹ mọ́ kó tì mọ́ ẹ ti kọjá bẹ́ẹ̀.
Wọ́n ti ní ọmọ ìjẹ ẹran mọ́.
Alájẹ ara Jésù ẹ ti kọjá bẹ́ẹ̀.
Wọ́n ti ní ọmọ ìjẹ yín mọ́.
Alájẹ ara Jẹsẹ̀ mọ́ ẹ ti kọjá bẹ́ẹ̀.
Bẹ́síkẹ́ ló kù tó ọmọ jẹ.
Alájẹ ara Jamala ẹ ti kọjá bẹ́ẹ̀. Alájẹ ara ọmọ ìjẹrẹsì ẹ ti kọjá bẹ́ẹ̀.
Ẹ ti dàgbà.
Wọ́n ti kọjá wúlẹ̀ ẹ sá máa jẹ kókó.
Kọjá bẹ́ẹ̀.
Ah,
Ẹ sá máa jẹ kókó. Ẹ máa jẹ fọ́ alájẹ, ẹ máa kẹ́fọ́ jẹ, ẹ máa kó sàláàdì jẹ, ẹ máa yìí lẹjọ máa sè é.
Lókèlè.
Ẹ bá ti rí ìṣẹ̀sọ́ báyìí, ẹ máa jẹ kùkúmbà, àwọn ewé wọ́n pe wọ́n kéde kan wọ́n gárí alájẹ ìfẹ́ máa ń jẹ láì tí ì kú wọ́n ti sọ ọ́ ní ewúrẹ́.
subhanallah. Ah, subhanallah.
O tí ì kú lọ́mọ́sà alájẹ wa ti ewúrẹ́ jẹlé jẹlé ẹ dàgbẹ́ jẹ wọ́n jẹ mà.
Ah. يرسل السماء عليكم مدرارا.
Láì tí ì kú àwọn dókítà yìí sọ ní ewúrẹ́ jẹlé jẹlé àgùntàn jẹmọ̀jẹmọ̀. Ẹ ọ̀ ń sin ẹran ọ̀rọ̀ àwọn méjì léwé ọ̀rọ̀ kẹlẹ́wé tẹ̀rọ jẹ ọ̀rọ̀ kẹlẹ́wé tí wọn náà jẹ ọ̀rọ̀ kan ṣàlàyé.
Ọmọ wa kí ẹ má pàápàá ẹgbẹ́ lọ́tọ̀ọ̀tọ̀ ni o. Bárájọ́ máa jẹ́ jẹun.
Àbáyé
Bàbá.
mo ti jẹjẹ ẹran.
Subhanallah.
Ṣé ìjọba náà tó nìyí lọ? Olùkọ́ ọmọ jẹ́ jẹ ewúrẹ́.
Kai.
Ewúrẹ́ jẹ́ jẹlé. Bàbá ìyá àgùntàn jẹmọ̀jẹmọ̀. Ṣé ìjọba náà lọ sọ́dà bẹ́ẹ̀? Ọlọ́run ní bẹ́ẹ̀ ọba mi ní bẹ́ẹ̀. Kí ló sọ ní ewúrẹ́ jẹlé jẹlé, kí ló sọ láwùjọ jẹmọ̀jẹmọ̀ nígbà tó dùn tọ̀lọ̀? Àárẹ̀ òní bẹ̀rẹ̀ rẹ̀ tí kò lọ́wọ́ ká.
Tọ́.
Àárẹ̀ òní òṣogùn rẹ̀.
Kai.
Àárẹ̀ òní òṣogùn rẹ̀. Ta ló sọ nígbà tó ti dárọ̀ wòlé rẹ̀ mọ́? Bàbá lòdì rẹ̀ mọ́, ta ló sọ bẹ́ẹ̀ fún mi?
Subhanallah.
Sọ fún mi. Àmọ́ ìgbàgbọ́ Ọlọ́run dára rẹ̀ tó fi nàró.
Má ṣe o.
Gbogbo tó bá dá láyé làágbà pé wà láyé Ọlọ́run ló sì. Bí kàwé kò bá dá ìgbà fọlọ́ mi bẹ́ẹ̀. Ẹ sọ fún mi, bàbá tọ́jà rẹ̀ sọ́ọ̀tì táwọn kan sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀ lójú ọ̀nà tó ń sísì ọjà rẹ̀ tọ́lá yìí ní í ṣe o níjọ́ tí ń dà fọ́ sáyé ló ṣe ọ́.
Tọ̀. Káì.
Ìyá tí ń ta wàràwàrà tẹ́lẹ̀ tọ́wọ́ dẹ tọ́jà rẹ̀ bẹ́ẹ̀ tọ́jà gbèsè.
Tọ̀.
Níjọ́ tó ń ta.
Níjọ́ tó ń ta tọ́
Ayé wo ló kó tì ọ́?
Ayé wo ló kó tì ọ́? Ayé wo ló ta kándù lé ọ lérí?
Káì.
Yá padà sọ́dọ̀ Ọlọ́run.
Ọba tó dúró tí ọ̀pẹ ní kọ́ ọmọ kọ́lé ọmọ ara mọ́tò ọmọ kò ní mọ́kàjọ́ kìíní àjọ padà mìíràn o.
Yá padà mi àdánwò òde kò lè máa dùn lọ.
Allah! Allah.
Wọ́n lọ bọ́ sọ fún yàn táwọn èèyàn wọ̀. Àbá yìí wọ́n náà fẹ́ wọ́n tọ́kẹ̀ yóò sọ̀rọ̀ orí.
Bàbá.
La ilaha illallah.
Ètò Ọlọ́run nìyẹn.
Káì.
Àfi ká sẹ́ni padà sọ́dọ̀ Ọlọ́run. Tá a bá ti wá sẹ́ni yòrìsí ìsàmà àlẹ́.
Yursil as-samaa alaykum midrar.
Ọlọ́run ní dẹ́kun ọmọ sọ̀kalẹ̀ ń tẹ̀lé ń tẹ̀lé.
Wa yumdidukum bi amwalin wa banin.
Yóò wá kún yín kẹ́kẹ́. Owó tẹ̀lé rí mẹ́ padà rówó. Àwọn ọmọ táwọn náà wọ́n di ọ̀pọ̀.
Wa yaj'al lakum jannatin.
Gbogbo yóò wá dá.
Wa yaj'al lakum anhar.
Wọn náà má jẹrẹ sí fọ́rẹ̀ mọ́ tiwa ní ká máa jẹ tiwa wọlé sí tọ́da.
Òun náà ó jẹ́ wá dá. Òun ọ̀hún dà.
Àdúgbò máa kẹwàá láàlẹ́ jẹrẹ sí tiwa yìí náà máa fẹ́ sí dà.
Aṣọ òkúta.
Ìrẹsì tí ó wà òkè.
Ẹ̀ bá tó tara yín ṣe ká má lè jẹ sí jẹ sí.
Ẹ bá jẹ ìrẹsì ilé yín lóṣù kan tí wọ́n sá kalẹ̀ láti
Wọ́n tún léra wọn bá.
Allah wo ni ojú tì í.
Owó wọ́n tún léra wọn bá.
Ráìsì tí ń tẹ̀ sí kò wù yín jẹ.
Òwú yìí jẹ ọrùn yìí náà sáà Ẹ ṣe é dáa.
Tọ́rọ mọ̀ bẹ́ẹ̀ sí dà.
Ọ̀tán.
Kí ló dé ká inú ò lè jòkó tì kẹ́ ẹ jẹ́ wọ́n ṣe ń dàgbà dúkà fún yín kẹ́ ẹ kó mi.
Àbá yìí.
Láàrin ọ̀kẹ́ta kẹ́ ẹ láti tọ́
Ọmọ Nàìjíríà ẹ̀sìn ráìsì ẹ̀ lè jẹ́. Àfi tàwọn nǹkan tó ṣe kọ́ńtì ìbílẹ̀ tó máa kó wọlé. Fọ́rẹ́ là ń fẹ́. Fọ́rẹ́ là ń fẹ́. Kí ló tẹ̀ sí lọ́ba?
Ẹ jẹ́ ìdá iná ṣe kókun tó kì í sẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ lè ṣe kọ́dà gbogbo nǹkan yín jàmbálẹ̀ bí sí.
Àbòsílẹ̀ fi ń ṣe é.
Subhanallah.
Ẹ lè ṣe kọ́dà. Àbí ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ kí mọ́tò wà láti Amẹ́ríkà tí mọ́tò wá ìṣòwò ẹgbẹ́ tó kù bọ̀. Wọ́n máa yọ máa dán yọ máa sáyìn. Alájọ máa lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí. Ẹjọ́ wọn tó wọ Nàìjíríà bọ̀.
Ọlọ́run.
Tẹ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́.
Alọ́káyà ọmọ kan jẹ́ òní ká tó bá wẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
La ilaha
Kí la tún wá rántí báyìí?
Làwọn ọkọ̀ ìbánu wọ́n wá ẹ̀gbọ́n náà. Ọkọ̀ tẹ̀ ní sáyé ló gárígárí tí sì lọ pàtó pàtó báyìí.
Kó lórí.
Báwa bá mọ́tò tí wọ́n náà dáa Alájí mọ́tò tí bá wọ́n ní àyè òògùn yẹn yẹn.
Ẹ
Wow.
Ọgbọ́n òun yẹn láti Alájí rí àti kó wọ́n di kókó bí ọwọ́ Nàìjíríà lọ́wọ́ àbẹ́.
Subhanallah.
Wọ́n ní nà wọ́n sì rí káàtó gbé yìí sọ́gbọ́ káàtó gbé yìí o.
Now.
Àsọ́wà dógó bá lọ́wọ́ bẹ́ẹ̀. Àsọ́wà dógó bá lọ́wọ́ àbí ká. Àsọ́wà dógó bá lọ́wọ́ àbí ká.
Níbi ká.
Wọ́n ti gba ẹtì wọ́n ti tó pèsè ayé rẹ̀ lábàá mi.
Yé.
Ọmọ Nàìjíríà ń polówó sí lẹ́tì. Àwọn ọ̀dọ́ wọn lè máa wọ epo padà wọ́n ń dà sínú ẹ́ńjìnì.
Ah.
Ohun wọn báyìí kẹ wọ́n sì ọ̀rọ̀ sí ní ìtọ́. Wọ́n lè gbogbo wá sí ní wọ́n á sáàtì ẹ̀ náà. Wọ́n dáhùn lọ́wọ́ kan o. Wọ́n sáfẹ́ pé mọ́tò mi ní títì náà ni. Ẹ sáfẹ́ pé ẹ́ńjìnì. Ayayayayaya.
Ilé tẹ̀sán.
A lọ́pọ̀lọ́ ká sì fẹ́ kọ́ darí ìdílé àfikà bá a jẹ́.
Káì.
Ká tó nǹkan dábàá mi tí ò ní dá mọ́.
Kọ́lá bọ́bá dáa fẹ́yìn àwọ̀ àbí tí ó ti bàjẹ́.
Àbá Ọ̀dà fọkùnrin àbàtì èdè.
Ní Nàìjíríà yìí. Bọ́dà fúnmi àbàtì. Bọ́dà fún yẹn nú ọjà àwọn nǹkan wí sí lẹ́sẹ̀.
Yé.
Àsìkí wa nílò.
Ah.
Ẹ̀bá àmọ̀gbà tó lọ́jà yìí.
Subhanallah.
Àwọn alámọ̀dọ́jà ni wọ́n rí sí A sì di wa nílò.
Àwọn alámúdọ́jà. Bó ṣe wá gbọ́dọ̀ dáa fún tiwa lọ. Wọ́n gbàgbé tó Ọlọ́run.
Ọba ìgbé tó Ọlọ́run. Ọba tí ọ̀tọ́jú èyí tó.
Táǹsọ̀ ìbúta lọ́dọ̀ Ọlọ́run 1 2 3.
Kí lọ́pọ̀ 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 lọ́pọ̀.
Ó lè gbé láti 20.
Ó lè pẹ́ ìlú oníkẹ́ ìlọ́kọ̀ ní sí.
Kó tún pé wàá.
Ẹni tẹ́ mo dọ́jà yọba lẹ̀ nígbà fẹ́ kàn wọ́n rùn pàláyé.
Ọ̀ká inú ẹ̀ kan máa rúgbó lànà ọjà ni.
Wow.
Àfi kẹ́sì gbà.
Double wow.
Ètò Ọlọ́run
Ọjà ni.
Ètò Ọlọ́run ni o.
Ètò ní.
Ìjọba oníkíní kan tó sọ wà lásìkò yìí. Ju kẹ́ ẹ máa gba palliative lálàsí kẹsàn-án ní bára Torí pé ìjọba kọ́ ní nàwọ́ Ọlọ́run ní nàwà.
Alẹ́ ìlú táwọn ní òye jẹ. Allah.
Mọ̀ wá bí aláya ìjọba kan lè tó lè bàbá lè lọ. Àfi ká sáájú Ọlọ́run padà.
Bàbá ní ọ̀rọ̀ bá ń ta ẹgbẹ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ bá wá sáájú Ọlọ́run ẹ ní nǹkan mẹ́ta ẹ mú nǹkan méjì kó.
Ọyẹ ká sọ mẹ́tẹ̀ẹ̀ta ká máa lọ.
Àbá yìí.
Bàbá.
Ẹ tó sáájú Ọlọ́run tó lọ́wọ́ dàlú yóò ní sùúrù pẹ̀lú Ọlọ́run.
Èní.
Ní.
Àbá yìí.
Bàbá.
Ẹlẹ́ẹ̀kejì ẹ tó bẹ Ọlọ́run tó àbá tó sáájú Ọlọ́run tó lọ́wọ́ dàlú kàkẹ́ ànábì.
Bàbá.
Yọ dẹni tó àbá yìí yọ dẹni tó dúpẹ́ tọ́lọ̀ ti ṣe fún orí.
Káì.
Ojú méjì.
Ó di méjì.
Ha ìbẹ̀ yóò dẹni bó ti dá fún ọ.
Ó ti dáa fún ọ rí.
Ha ha ó dẹni bó ti rí.
Sọ dúpẹ́ yìí ná.
Dúpẹ́ ìlú náà.
Ha nǹkan wọn ebi kan ti pọ̀ fún ọ rí.
Àbí?
Bó o bá ti nǹkan dá fún ọ ní ọ̀pẹ kí lọ dá.
Allah, Allah.
Èyí tó ti ṣe fún ọ ní tí ọ̀ dúpẹ́ rẹ̀, dúpẹ́ rẹ̀ lásìkò yìí.
Dúpẹ́ rẹ̀ lásìkò yìí.
Yes.
Kílẹ̀ kẹta.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Ẹni tí ó pè ọ́ lásìkò tó lọ́wọ́ dà lóhùn lọ́wọ́ ní ìgbàgbọ́ pẹ̀lú lọ́wọ́ pé bá pè ọ́ dáhùn lóòótọ́.
Allah.
Ọ́ darí ẹ̀ ní ìgbàgbọ́ ẹ̀ sọ́dọ̀ lọ́dún wà láti bá pè ọ́ dáhùn.
Allahu akbar.
Ìgbàgbọ́ ẹ gbọ́dọ̀ gbà pé ọlọ́wọ́ dáhùn.
Bí n bá ti pè é, yóò sì dáhùn.
Ọwọ́ àkókò kan méjì kú ò. Àkọ́kọ́ ní tó mú kú tó mú kú láyé. Àfáyé ọmọ èdè kú lórí ìjọba.
Bàbá. Kọ́mọ̀ sí pé fún ìjọba mọ́.
Káyọ̀ má ṣe tó kú ìjọba.
Kọ́mọ̀ sí pé fún ìjọba mọ́.
Bẹ́ẹ̀ bá ti ń ṣe gbogbo tá níjọba. Ẹ̀ẹ́dẹ́kùnrin tá níjọba. Ẹni ẹjọ́ ṣe jọ́ kìlí àná. Ẹni ìjọ́ kò jọ́ kìlí àná. Ẹni ìjọ́ ṣe kékeré jọ́ kìlí àná. Ẹni ìjọ́ sọ̀rọ̀ jọ́ kìlí àná.
Ẹni òde jọ ń pa yín kàn jọ́
Ẹni ìjọ́ pa ikọ̀ jọ́ kìlí àná. Ẹ wá yàn sípò ọwọ́ ìjọba. Ẹ wá lẹ́ẹ̀ma sí pèlú. Ẹ ti jọ jẹrí.
Èké ọba àwọn náà mú èpè.
Ẹ lọ sí àwọn
Kọ́dà bí ojú sàtà méjì lọ yọ kàn ọ́.
Ẹ jọ sí rí èpè wọ́n bá wọn náà.
Ẹjọ́
Pín ní.
Ó ti sọ mú kèso forí. Àwọn afẹ́ wà.
Àwọn lọ́kàn.
Lẹ́yìn rẹ̀ kò sẹ́lòmíì.
Ìwọ náà mú inú èpè.
Bẹ́ẹ̀ bá ṣépè pẹ̀lú gbọ́dọ̀ pé.
Wow.
Kílẹ̀ kejì.
Orílẹ̀-èdè àbí state bá ti ṣépè fúnjọba, aráàlú gbọ́ pẹ̀lú Ọlọ́run ní dáhùn.
La ilaha illallah.
Kọ́dà bíjọba wọn bá dá ẹ máa ṣàdúrà ní ẹ fi ẹ̀ bọ́lọ̀.
Allah, Allah.
Ọlọ́run máa bí ó ti ṣe wọ́n.
Ẹni tí ó bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn dàlú wọn ọkọ̀ mú èpè kúrò lórí ìjọba.
Kí wá lẹ́lẹ́kejì.
Kàkà nàbí.
Bàbá.
Ẹlẹ́ẹ̀kejì wọn náà wà bẹ̀rẹ̀ àánú.
Òní dájú.
Wọ́n ti dá fún wọn náà máa ta lọ ṣàánú.
Ta lọ sọ àánú ẹ báwọn máa kàn bọ́ ṣiṣẹ́ ni wọ́n ń wà lásán wọ́n sì gbádùn wọn lọlé.
Sọ́tà.
Ee, Ọlọ́wọ́.
Àbí débi owó iṣẹ́ wọn lèmi máa fún.
Ayé mú ọlọ́gàá lè àwọn ta ló dé yẹn látara.
Ta ló dèèyàn látara rẹ?
Parí.
Ọkà yóò ga ìbámu kalẹ̀ náà.
Ọ̀gá Àbú lọ jẹ́ láàrin ìjà. Ọ̀gá òsì ọmọ mẹ́rin bẹ lọ́dọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ wọ́n ṣe wàhálà àwọn tó bá ṣe ọ́n ṣe ọ́n ṣe níbi ìgbà tó bá ṣe ọwọ́ àwọn kìnìkan sí lẹ́sẹ̀. Ọwọ́ àlè wọlé mo ti lé.
Mo ti lé lọ.
Ọwọ́ bá ṣe jọ rè ọwọ́ àlè. Wọ́n wá bẹ́ ọ wà láì bí agbátò bí ọ̀rọ̀ wáyé nígbà.
Wọ́n wulẹ̀ jáde kankan bẹ̀ ọ́, àwọn ọmọ rẹ̀ ọ̀sàrù wọn ní ẹni sanwó.
Ọ̀dájọ́ pamọ́ ni ọmọ rẹ̀ padà bọ̀ wá sàgbákò rẹ̀.
Wọn ò ní ẹni
لا تأسفا
Báwo?
كل من لم يسعد ضعفاء.
Gbogbo ẹni tí ọ̀pá ti sọ yire, àbáyé wọ́n fojú ẹ̀ wọ̀ wọ́n.
كل من لم يسعد ضعفاء.
Bọ́lọ̀ bá ní kọ́ da fún wọn lónìí, ẹni tí ọ̀pá ti dá fún gbogbo ẹ̀ wọ́ wọ́n.
كل من لم يسعد ضعفاء.
Àjọ pèrèpèrè lágbájá ni ọ̀lẹ ló dààmú ẹ̀, á ọ̀lẹ kọ́ kádàrá rẹ̀ gbé ọ̀lẹ. Èdè pọ̀ lágbára kádàrá tiẹ̀ gbé ọ̀lẹ.
Ọ̀ lágbára.
من لم يسعد ضعفاء.
Ẹni kádàrá ọ̀pá ti gbé má fojú ọ̀lẹ wò ó.
فالأمر يجري
Torí pé àlámọ̀ ní kálukú yọ̀ máa rìn.
كما قد كان في قدر.
Àbáyé bọ́lọ̀ ń bá ti ní kádàrá kálukú rí bẹ́ẹ̀ láwọn ènìyàn máa rìn. Kádàrá gbé wọlé, èdè pọ̀ máa sí.
Ọ̀ má ṣe.
Kí ló máa sọ?
Kí lọ máa lò?
Ọjà kí ló máa ta? Iṣẹ́ kí ló máa ṣe? Àdúrà kí ló máa ṣe?
Dáadáa wo níbẹ̀ lọ́wọ́ rẹ̀?
Àwọn ní kádàrá ó gbé ọ̀gá.
Allah.
Kádàrá rẹ̀ gbé.
Ó gbé ọ ní.
Ẹni tí ọ̀pá ti ọmọ mọ́ Má pè lọ́lẹ̀ o.
Má pè lọ́lẹ̀. Má pè ọmọ tí ń ṣe.
Bọ́ọ̀lù olùkọ́lẹ̀ ni wọ́n o, pé sọ̀lẹ́ o, kádàrá gbé wọlé. Kí ló wí kẹ̀sí ká máa lọlé?
Mustapha Albani.
Àbá Mustapha Albani kí ló wí?
دع السور في القول يا صائم.
Kí ló wí? Kí ló wí?
دع السور في القول يا صائم.
Yá sọ imú, àbá Albani ní wọ́n tó ń gbàwẹ̀. Dàí zúrọ̀ ìkàwé, à ń gbérò kí àlè ìjà gbé ilé.
Ọ̀rọ̀ tí ò sojú ẹ má ṣe.
يا صائم.
À ń pẹ̀lú wọlé tó kò.
Ẹ à ń pẹ́ gan kí un.
Ìbá ti dá fún owó ní ìwúrẹ́ mi tàgá Ìyá tẹ́lẹ̀ wọlé kí àlè ìjà.
Ìwọ náà wọ àrùn márùn-ún ní ìdààmú rẹ kí ní sí ojúkọ etí ní àgbàsàlẹ̀ kí n kó tòótọ́ lọ́lẹ̀ gẹ́gẹ́ kì létè.
Olófòfó sí.
دع السور في القول يا صائم.
Àbá àìrọ́jà tà kì í ká lára Ọlọ́rọ̀ ni máa sọ.
Èékà kọ́sàrọ̀ lọ́rọ̀ sọ. Èèyàn tó bá kalẹ̀ kò tí ìjòkó mẹ́lẹ̀ èrò dọ́mbì kan.
Ọ̀sán fa ẹ̀wọ̀ ẹ̀wọ̀ ti ṣe rí.
Ẹ̀wọ̀n bó ti rí lẹ́sìn ẹ̀wò tọdún yìí.
Ẹ̀wọ̀ pàǹpẹ́ kò ti rí bí omi tí ò rí sí.
Ẹ àtẹ́lẹsẹ̀ ni tí òní kọ̀jẹ̀ fi ń da ọgbẹ́ délẹ̀ kí.
La ilaha illallah.
دع السور في القول يا صائم.
Wọ́n tẹnu wọlé fọwọ́ rí Hajj.
Ọwọ́ arí rádaràda.
Kó sẹ́nu fi tàgẹ́rù àti
Látẹ́kùn ọmọ gbọdọ̀ fẹ́yọ́ máa wà ní òbí máa ní.
ọ̀rọ̀ ọlọ́rọ̀ hàgà hàgà bí àǹgà yìí kò
Ẹ àwọn àjòkó láàrin ìjọ láyé ń ṣe.
Ọjà ẹ̀jẹ̀ kọ̀yọ́ lára ẹ̀.
Yá yọ.
Ọjà ìrànjú kí ojú rẹ̀ ti jáde.
Oúnjẹ yọ lára alábòsí.
Ebi òfófó ojú ti jáde.
Níbi sọ́sọ́sọ́.
Ẹ wá wọlé.
Èmi ọmọ bẹ́ẹ̀ máa rántí Ó ti yàtọ̀.
Ṣé bó ti ní sínú?
دع السور في القول يا صائم.
Ọmọ ìyá mi ti ń gbàwé.
Nígbàwẹ̀.
Ọba tó kọ́ dà fún ọtọmọtọmọ. Lọ́lẹ̀ ìjà ó dà tẹnu gbọ́dọ̀.
Ọjà wọn bí àbòsí ní mùnáfìkí.
Àparò.
فكن صادقا كي تنال الرضا.
Kéètà yóò làwọn ìlọ kó lè bá tẹ jọ́ pàdé wọn lọ fún sọ́ọ̀dì tó lọ lóòótọ́.
Lọ́jọ́ lóòótọ́.
Wọ́n fi lọ bá wọn.
Ìwọ náà tó ń rajà jólóòtọ́.
Ìwọ náà jó lóòótọ́.
Ìwọ náà tó ń tà jólóòtọ́. Ìwọ tó ń gbà ṣiṣẹ́
Jó lóòótọ́. Ẹni wọ́n bá ṣiṣẹ́ náà jó lóòótọ́.
Ẹni wọ́n bá ṣiṣẹ́ náà jólóòtọ́.
فكن صادقا كي تنال الرضا.
Mo ti wí.
فهل الصائم كاذب نائل؟
Kí ló wí? Kí ló wí?
فهل الصائم كاذب نائل؟
Àfa àtọ́gà.
Kìrọ́mọ̀ kún mọ̀ sọ.
Jẹ́wọ́ rí.
فهل الصائم كاذب نائل؟
Jẹ́wọ́ rí kẹ́nìkan máa gbàwẹ̀. Ọwọ́ jẹ́ bí irọ́ àti kátẹnubọ̀ ilẹ̀ sọ̀rọ̀ lọ́la náà ní fi ń dáa fún. Bọ́ọ̀n bá jáwọ́ bẹ̀rẹ̀ dáadáa, ọgbà rẹ̀ yóò kò nípa níwájú Ọlọ́run.
Ọkàn fi panú lásán.
فهل الصائم كاذب نائل؟
Sẹ́ni tí gbàwẹ̀ tí wọ́n ń jókòó sí máa ńlá.
جزاء كذي الصدق بين الملا.
Tó fi wá rí irú ẹ̀san tó ń lòlò láàrin àwọn èèyàn ó yìí láyé àti láì kìí àmọ́ tó lè Bọ́ọ̀ bá bá tiẹ̀ jẹ́ bá tiẹ̀ náà dà.
Kò lè rí.
Àmọ́ ń gbàwẹ̀ ọ̀jáwọ́ bí a bá tiẹ̀.
Wọ́n fi lọ lásán bá wọn sọ̀rọ̀ fún yẹn, ó sì gbọ́ sí, ó sì kọ́ dí.
Ọ̀dà fún láyọ̀ òṣìṣẹ́ bọ̀rọ̀ lọ.
Náà ẹ sọ̀rọ̀ kí n gbọ́ ná.
Gbọ́ sọ́wọ́ ni o.
Kí ló ṣẹlẹ̀?
Ìyá Búkì.
Kí ló ṣe?
Àwọn ìṣẹ̀sí lọ́tọ̀lá.
Ẹ má wọrí, èmi náà lè sọ.
Gbọ́ sọ́wọ́.
Ó sì gbọ́ sọ́wọ́ lóòótọ́.
La ilaha illallah. Ọlọ́run fẹ́ nìkan ṣẹ̀sí.
Wọ́n wá ní kí wọ́n gbọ́ sọ́wọ́.
Ọwọ́ àdìjọ́ kìdí ó bá pé ẹ̀lọ́ rẹ̀ ìyá tẹ́lẹ̀ fi ṣẹ̀sí lọ́la dákà gbogbo rẹ̀ fi ṣẹ̀sí.
Lọ́kọ̀ọ́ aago 2 ọ̀sán.
Tó béèrè àgbo.
Subhanallah.
Àrọ́jà ni wọ́n ti wá ká ìyá àwọn
Ó ti kú mo ti gbọ́ sọ́wọ́ bá bá fi àwọn ṣẹ̀sí lóòótọ́ kọ sàgbákò.
Ọ̀daràn.
Ọba fi ṣẹ̀sí má kó tó sàgbákò. Àrọ́mọdọ́mọ tiẹ̀ náà padà ṣẹ̀sí.
Subhanallah.
Nínú ẹsẹ̀ pé tọ́ra ni. Tọ́ra ni. Bàbá ẹja máa ń lọ bí ọkàn kásàdúrà òde.
Bàbá yìí.
Bàbá.
Tó wà láà akéwò.
Kí ni pòfẹ́sọ̀ Náà.
Kí n tó sọ̀kalẹ̀. Jawairu lè sáré fi sàdásà.
Tó.
Tábà pé èèyàn lè.
Èèyàn ní ọ̀nà mẹ́ta náà yẹ wá sí.
Ẹ̀wá ìlú tí ń dé yèyé yẹn sáré yẹn mẹ́ta.
Naam.
Bàbá yìí.
Bàbá.
Kìtì má lè lọ pàkì. Ọ̀pọ̀ inú ọjà yìí lónìí. Ẹ̀yọ̀ ọjà géètì àkọ́tà.
Yes.
Bàbá yìí.
Bàbá.
Ẹ lọ gbá ìní mara.
Ẹgbẹ́ ìní mára. Àìní ẹgbẹ́ mára.
Ó lè mọ́ gbé mara. Ọ̀nà dì gbé mara.
Gbé mára. Ọ̀rọ̀ wá sí ìwàkò. Gbé mára.
Ọ̀rọ̀ wọ̀yọ̀ Ọjà yìí ọ̀tà.
Gbé mára. Gbé mára.
Àtà títí. Ìyẹn sún nàná sún anakẹ́kẹ́ yìí.
Allah.
Táwọn yóò fi wọ́n rò pé ọ̀làjì òjò.
Ọmọ ní owó pa.
Báyìí Ti ń dákẹ́ wọn.
Nígbà máa ń dọ́gbọ́n ní bá.
Ohun burúkú bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀.
Ah, àgbákò owó.
Ọ̀pọ̀ ọmọ kẹ́kọ̀ọ́ sí òpè mara.
Gbé mára.
Subhanallah.
Àwọn èèyàn wà fẹ́ mi sí pé ọlọ́run kẹ̀ tó wọn fi ń fura sí ọkú òní.
Bẹ́ẹ̀ lọ́pẹ́ ìní mára ni. Kí ni kejì?
Bàbá yìí.
Bàbá.
Ẹlẹ́kejì kejì má nílé kálọ̀ bí. Gbé ìbínú mara.
Kẹ́yìn lè gbé bínú mára.
Ẹgbẹ́ ìbínú mara. Bẹ́ẹ̀ àbá sọ pé mi.
Ọlọ́run tó lè ṣe é.
Gbé mi.
Ọlọ́run tó lè ṣe é.
Káì má bínú sí kọjá là.
Má bínú, má bínú kọjá àlà.
Tọ́lá ní tọ́sẹ̀ òun kéré pẹ̀lú kálọ̀ àti àwọn kí ló sì lọ́la.
La ilaha illallah.
Bọ́ bá lè bínú sí tọ́ bá sàgbákò wọ́n pé wọ́n ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá.
Hátà yẹ sún nà nẹ́sùn ànákàrọ́ de. Táwọn yóò fi wá bàbá mi jọ mo ti máa kẹ́ bínú. Kẹ́ bínú.
Wọ́n máa kó pé mára ni.
Èèyàn jẹ́jẹ́ ni.
Torí bẹ́ẹ̀ ni tọ́sí ọjọ́ tàgbà kò bá sí wọn ní fúrásì ẹ̀ méjì o. Kọ́ ọmọ bàrẹ̀ rẹ̀ lẹ́rù tọ́ ọmọ ẹ̀sìn kọ́ máa rú tẹ̀gbà.
Káì.
Kọ́ má sàgbákò mi lé.
Ẹrù tí ò lóṣù ká.
Nàmbà 3.
Náà.
Kìtì máa lè ṣe dà. Kí ẹ lè gbé àdéhùn mara. Wọ́n lé ọkì lójú oorun sí wọn náà.
Ọ̀jẹun lójú ayé òtún jẹ lójú oorun.
Wọ́n dẹ́bi tiẹ̀ lójú ayé.
Wow.
Ọjẹun lójú oorun wọ́n dẹ́bi tiẹ̀
Wọ́n dẹ́bi jẹ lójú ayé oṣù lérí bẹ́ẹ̀dì ọba rẹ̀ lẹ́lẹ́ hóhò.
Ah.
Ọtún dàlà kó kiri ata.
Lójú oorun, wọ́n mú ọ níbi oṣù jẹ́ oyó òtún mi sí lójú oorun.
Àfáì.
Bàbá.
Gbé mara.
Gbé mára.
Àtàjọ sínú mẹ́sàn án nẹ́ka mú tàrà ìmù.
Allah.
Táyé ìfọ̀ ọ̀rùn gáà bàbá yìí gbádùn onímọ̀ kó ní nǹkan mara.
Ní màá fẹ́ ẹnu ọkùnrin.
Wọ́n bọ̀ wá tú tàbí tó fẹ́ nìkan fọlọ́.
Bọ́
Ọlọ́run ni ọmọ tú ọ̀rọ̀ yìí fún. Ọlọ́run ni ọmọ tú fún. Ọba tá a tú fún ní àìníṣe. Gbogbo tí kálukú kò padà á tú fọlọ́ nísì.
Insha Allah.
Ẹ̀dá ara mi á sọ fọlọ́ nísì. Ara ó dẹ̀ o.
Masha Allah.
Ẹni ọ̀nà dí mọ́ á sọ fọlọ́ nísì ló sì fún.
Ẹni
Masha Allah.
Ẹni sàmánì ń dààmú á sọ fọlọ́ nísì ọ̀ka ìyàkó
Ẹni ọjà
Allah.
Ẹni ọjà gbèsè abẹ́lọ́ nísì ọ̀ka gbèsè kò ní rẹ̀.
Allah.
Ẹbí kàrẹ̀ ha ta abẹ́lọ́ fún ọ nísì ọkọ̀ dàrí ẹ̀.
Allah.
Ẹni ọjà rẹ̀ tutù abẹ́lọ́ nísì ọkọ̀ kó àlùbáríkà sí.
Allah.
Ẹni tó gbé ń ṣe jọ ìmọ̀ ni abẹ́lọ́ kọ́ sọ́dọ̀ gá.
Allah.
Ẹni tó gbé ń tà ń ṣe ìlú àwọn kò wọ́n ṣe lọ abẹ́lọ́ kọ́ lọ́kọ́ tó gbèsè ayé rẹ̀ látòrí.
Allah.
Ẹ máa wá ní bá ti ṣe ẹ máa rọ́nà gbígbà.
Àmín.
Àwọn fẹ́ bẹ́ẹ̀ kókó èmi fẹ́ bẹ́ẹ̀.
Ta ló fẹ́ bẹ́ẹ̀?
Àwọn èèyàn láìkí bẹ́ẹ̀ gan.
Ìwọ náà fẹ́ bẹ́ẹ̀.
Àdúrà tá a sì sí ọjà yìí.
Àdúrà tá a ṣe sínú ọjà yìí nìyí.
Bàbá yìí.
Bàbá.
Àmọ́ kí n tó lọ bẹ̀.
Ká tó lọ bẹ̀.
Kí n rán wá sílẹ̀.
Ẹ̀ràn ẹ̀ràn ẹ̀ràn.
Bàbá tó dà.
Àrẹ̀sọ́lọ́ wọn bá yín.
Àwọn tí wọ́n ní wọ́n ràn àwọn fáǹsì yìí lọ́wọ́.
Àwọn tó pè wáyé. Àwọn tẹ́lẹ̀ ẹ̀rọ wọn lọ́wọ́. Ẹ̀yẹ tẹ́ mi wọ́n jẹ bàbá bàbá wa òjò. Àti Tí bẹ́ẹ̀ dà wọ́n yín o.
Bàbá Òjó.
Látara kò sí ẹ̀tọ́ bá tọ́ ni. Ó kọ́ yìí láyé bàbá ẹ ti yòókù ìṣe ìyìnbó lọ́fẹ̀ẹ́. Ẹ wà náwó ni.
Ẹ náwó ni.
Ẹ wá kọ́ nígbà ìtìrí. Wọ́n máa fún ìṣítọ́ ọlọ́wọ́ ẹ̀ sì máa yọjú. Ọlọ́wọ́ náà ní jáwọ́ kọ̀ lọ́wọ́ yìí.
Àmín.
Ha yóò bẹ́ẹ̀ pọ̀ bàbá rẹ̀ ìwọ tó láwọn.
Ìwọ tó láwọn. Ahun. Ahun.
Mo ní yóò bẹ pọ́n bàbá rẹ̀ ìwọ tó láwọn.
Tó láwọn.
Wọ́n gbé fóònù mi kejì lọ́wọ́.
Fóònù kejì bàbá.
Yóò bẹ pọ́n bàbá rẹ̀ ìwọ tó láwọn.
Ìwọ tó láwọn.
Tó lálẹ́ òní. Bọ́lọ́hún bá jẹ́ àwọn ṣé ó fún ẹ lówó?
Fún ẹ lówó. Lówó. Lówó.
Ìwọ lówó o tún kọ́lé ọdẹ ètò ló máa tó.
Mẹ́tò.
Kàkà kí.
Bàbá o.
Ìwọ lówó o tún kọ́lé ọdẹ ètò ló máa tó.
Mẹ́tò ló mọ́tò.
Kọ̀ wá síbí tó lè dé wọ́n á sọ̀pá wọ́n á sọ̀pá
Wọ́n dé.
Ẹni bá bí àwọn ọlọ́mọ ó ti sagbákò.
Ó ti pàdánù.
Ẹni bá bí àwọn ọlọ́mọ ó ti padà.
Ó ti fagbákò.
Ẹ jẹ́ ká fáànù pọ̀ fún nítorí tàbí. Yóò bẹ́ pọn bàbá rẹ̀ ìwọ tó láwà.
Àmín.
Yóò bá fọ́yà rẹ̀ ìwọ tó láwà.
Ìwọ tó láwọn. Rẹ̀jẹ̀ rẹ̀ bàbá rẹ̀.
Tó bá yẹ kí ẹ jẹ́ àwọn. Tó bá yẹ ká jẹ́ àwọn. Ṣé ìwọ ló tọ́ sí?
Ìwọ ló tọ́ sí.
Ìwọ tọ́lọ́ mú jáde níbi ilé tálíkà.
Ilé tálíkà. Aláìní.
Ìyá rẹ̀ ò ní, bàbá rẹ̀ ò ní.
Ẹ̀gbọ́n rí òní.
Kàkà kí ṣé bá nù lórí gbà.
Lórí gbà.
Ẹ wo orí ẹ kó o ṣètò bí o ṣe bàkátà.
Bàbá o.
Kàkà kí ẹ jẹ́ ká bú àwọn ká lè gbà ládàá.
Ká lè gbà ládàá.
Ẹ jẹ́ ká bá lóòótọ́ fún nítorí tànàbì. Yóò bá fún ìyá rẹ̀ ìwọ tó ní. Yóò bẹ bá bàbá rẹ̀ ìwọ tó láwọ. Yóò bẹ fún bàbá rẹ̀ ìwọ tó láwọ. Ọlọ́run bá jẹ́ àwọn ṣe oògùn ẹ lówó. Ìwọ lówó o tún kọ́lé ọ̀dà ẹ̀bùn ló máa tò. Ọwọ́ sí bí
Ìṣòro wọ́n sọ fún
Ẹni bá bí àwọn lọ́mọ ó ti padànù. Ẹ jẹ́ ká bá ló bọ̀ fún mi tó ìgbàgbé. Yóò fẹ́ pọn bàbá rẹ̀ yóò sọ. Ẹ bá yàtọ̀ sí yóò fẹ́ pọn bàbá rẹ̀ ìwọ tó lọ́wọ́. Yóò fẹ́ pọn bàbá rẹ̀ yóò
sọ.
Ọlọ́run bá jẹ́ àwọn ṣe yóò fún ẹ lówó. Ìwọ lówó o tún kọ́lé ọjà ẹ̀sùn ló máa tò.
Owó sí bí tó lè dé, wọ́n sọ fún dé.
Ẹni bá bí àwọn lọ́mọ ó ti padànù. Ẹ jẹ́ ká pa
Ọdún pẹ̀lú nítorí nàìjíríà yóò fẹ́ fún bàbá rẹ̀ ìwà tó lọ́wọ́.
Darí owó sọ́dọ̀ mi kó pọ̀ rẹpẹtẹ. Darí owó sọ́dọ̀ mi. Gbogbo ayé sọ bí ẹnu ọmọ ní mo ti lówó. Kódà nínú ẹbí mi wọ́n ní mo ti lọ́lá. Yàbíyá kò sí kò sí ọmọ mẹ́rin níyàn sí ibi àánú òmìnir tó bá mi. Darí owó sọ́dọ̀ mi kó pọ̀ rẹpẹtẹ. Owó lọ́kà lọ́rọ̀ mi àbí Ọlọ́run. Owó lọ́kà lọ́rọ̀ mi àbí Ọlọ́run. Ọ̀fẹ́ dààmú ọ̀fẹ́ dàgbò ọ̀rọ̀ yá. Mo ti ṣe wàhálà tó ìmọ̀lú níyà sí ikú àánú òmìnir tó bàtà mi. Owó lọ́kà lọ́rọ̀ mi. Àní yóò fẹ́ bá bàbá rẹ̀.
Ìwọ tó lọ́wọ́, yóò fẹ́ fún bàbá rẹ̀. Ìwọ tó lọ́wọ́.
Wọ́n lọ bá jẹ́ àwọn ṣe yóò fún ẹ
Lówó, ìwọ lówó, òkú kọ́lé, ọdẹ ẹ̀sùn ló bá tò. Kò wá sí bí tó lòdì, wá ṣàtà ẹgbẹ́.
Ẹ jẹ́ ká fi àwọn lọ́mọ
ló sì bá dá lò.
Ẹ jẹ́ ká bá àánú bọ̀ kúndé.
Lórí tànàbí.
Yóò jẹ́ kọ́lá rẹ̀ wọ̀
Èmi ni mo bí, wàláhì, èmi ni mo bí.
Èmi ni mo bí, wàláhì, èmi ni mo bí.
Ọmọ ní máa dára, àbí ìṣèyàn ní.
Ọmọ tó kéwú, Èyí tó kàwé, Ọmọ tó kọ́ṣẹ́, Ọmọ tó nílẹ̀ ìta, Ọmọ tó ṣe bá lé, Ọmọ tó ṣe ránṣẹ́, Ọmọ tó ṣe múròdé, ọmọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, Yé ọmọ ìtìjú, Ọmọ ẹni náà dára,
Èmi ni mo bí. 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 Àbí ìṣèyàn ní. Èmi ni mo bí.
Yé ọ̀dà náà ọmọ mi kọ́,
Wàláhì ọmọ tí
ọmọ mi kọ́,
wàláhì
Eléyìí kúrò ọmọ sára èsì Ọmọ tí ń bàbá, Ọmọ tó ń pàtí, ọmọ jàgídíjàgan, ọmọ yàdáyọ̀fẹ́, ọmọ àti ọmọ tó wí,
ọmọ mi kọ́. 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 Ọmọ mi kọ́ ilé lẹ́rú. Ọmọ mi kọ́ ilé lẹ́rú. Ọmọ mi kọ́ ilé lẹ́rú. Ọmọ mi kọ́.
ọmọ jàgbàjàgbà, ọmọ táwọn ọmọ, Eléyìí kúrò ọmọ sára èsì gbogbo.
Ọmọ mi kọ́. Ọmọ mi kọ́.
Iye ọ̀dà náà
Ìyá mi ní wàláhì Ìyá dáadáa.
òun ló bí mi. Ìyá mi ní wàláhì òun ló bí mi. Olóyìnbó ìyá
Sáráyé ṣàdúrà fún ìyá mi ní.
Ìyá rẹ̀, ìyá ìyá tèmi, ìyá tó ní mọ́ra pẹ̀lú ọmọ ọlọ́mọ, ìyá tí ò lórí oorun, àti àlọ́sọ̀ àtòrò, olóyìnbó ìyá
Ìyá mi Ìyá mi Ìyá mi Ìyá mi ní. Ìyá mi Ìyá mi ní. Sáráyé ṣàdúrà fún ìyá mi ní.
Ọ̀dà náà
Ìyá mi kọ́ wàláhì
ìyá tí ń ṣépè.
Ìyá mi kọ́ wàláhì.
Olóyìnbó ìyá tára yóò sì.
Ìyá mi kọ́ ìyá àjẹ́ ìyá mi kọ́.
Ibi lọ́sàn-án,
Ìyá mi kọ́